Òtítọ́ nífà, ifá ni ń ṣe là, ẹ̀sìn mi ti pé o, ó yẹ kí n níwà.
Òtítọ́ nífà, ifá ni wọ́n ṣe là, ẹ̀sìn mi ti pé o.
Ọmọọba Sunday Atóyèbí Adétilóyè Ifánlá Olókùkù tó fi ìlú Ìpínlẹ̀ ṣebùgbé dé, ìrọ̀rùn dé, ọ̀nà àbáyọ dé, ojútùú sí ìṣòro ẹ̀dá dé. Kí ló ṣe ọ́ tí ò sẹ́nìkan rí tó rò pé kò sọ́nà àbáyọ mọ́? Ọmọọba Sunday Atóyèbí Adétilóyè Ifánlá Olókùkù wà lára àkàndá ẹ̀dá kan gbòógì tí Elédùà fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàlàyé fún wa kí ni Ifá wí, ìtumọ̀ àlá, ìwúlò ewé àti egbò, àlàyé nípa ara ẹni, èèwọ̀, oríkì, òrìṣà bíbọ, ìbágbé àwa ènìyàn àtàwọn ẹlẹ́yẹ tí Elédùà kó kọ́kọ́rọ́ ilé ayé lé lọ́wọ́ àtàwọn nǹkan míì. Má fòyà, má mìkàn, má ṣe gbẹ̀mí ara rẹ kíkú tó dé torí.
It is me again, Ifanla Olokuku. I'm here tonight to tell you the reason why invocative juju are not working as of the past. I want to tell you the reason why you see some people when they prepare the juju that involve the invocation of spirit, the reason why they are not working as of the past. In my research, I go deep. I study deep to know the causes why juju are availing people that are using it. That's what I want to let both Babalawo, Babalorisa, Adansi Onisegun, and all the clients to know. One, what make juju work safe? What make charm work? Let me tell you, the charm is like electromagnetic radiation that is controlling handset. Do you know that there are certain things that will energize the phone before it works? Though you bought your phone in the market, fine. But you need to buy a line. That line or SIM card, it is what you are going to activate that will connect to base transfer station. That base transfer station is one that will connect you to central unit of that network that you are using, either MTN, Zain, Airtel, or anything. You cannot see that you cannot make up without the assistance of base transfer station, BTS, that is mass, that will communicate from central unit where the source of power that not disseminate that information to your phone. Or when you want to call, immediately you are making your call, your call will work through electromagnetic radiation and transfer your information to BTS. BTS will now transfer it to where you want your call to land, I mean the destination of your call. That is how charm or juju is working. What am I saying is that without gods being given sacrifice to, it may be very, very hard for your juju or your charm to work. Any place where they are not making sacrifice to any gods or any deities, it will be very, very hard for any invocative or any juju that or any charm that involve the commanding of spirit To work. Either you are worshiping Ogun, Obatala, Osaoko, Ososin, Sapana, Ifa, Esu. There must be an active God that you are worshiping in that environment. Because the shrine at where you are worshiping will serve as a residence of those spirits. So when you want to conjure any spirit like a bulletproof, cutlass proof, or any time of duty that involve invocation of spirit, it is from that shrine those gods will send their legion to come and answer the juju that you want to use. For example now, if you put on cutlass proof Okigbe, and then somebody cut you with cutlass, and then that cutlass didn't enter your tissue or your body, it is one spirit that come out to use his body to shed you from that, from allow that cutlass to touch you. And then this spirit, they must have where they will reside. Without those things, we call them olojo. Rather, there are many. You want to use bulletproof, and then you prepare it where you are making this sacrifice. It is one of that legion that they will send that will enter that you that will prepare and will continue to work for you for life. But you call yourself diviner, Babalawo or Babalorisa, you don't have any God that you are giving sacrifice to. It may be very, very difficult for your child to be effective. Because they work as radiation work with line and other communication network. But now, some people just stand and call themselves juju maker, charm maker, without having anything being given sacrifice to. Where do that person want spirit to come and answer his call when he's invoking them? That is point one. Point two is that we human beings, we are made of different materials. As we have man being made from water, being made with sand, with air, with fire, as in astrological terms. That's how we have different people. Some people, if you burn any leaf on fire and you use it to prepare charm, you give it to them, this will not work. Unless you fed that leaf or material and you grind it on stone. So, the charm or medicine that Mr. A used may not work for Mr. B. So that is area we need to consult. If I prepare this thing for Mr. A, is it going to work for him? Because the medicine that they burn on fire may not work for another person. The medicine that you grind on stone may not work Mr. B, but it can work for Mr. A. So misplacing or misconception at times disallow charm or medicine to work. That is number two. Number three, lack of knowledge about materials. Lack of knowledge about material to be used to prepare a charm or juju, or lack of deep knowledge on how to prepare it. Some people today, they just get book in their father's house, they see medicine there, and then they started preparing it.
They don't know counting. They don't know time to prepare it. They don't know what to conjure or what to invoke before preparing it. They just get book, they call it account, they started preparing it. Prepare it. They don't know the name of leaf. The name supposed to call that leaf when you want to fetch that leaf. Because like now, one leaf at least have at least eight names, and then you call their name in accordance with what you want to prepare that time. Many doesn't know it. Then fourth one is power tussle, the supremacy of the spirit. There are some group of people we call them àwọn ìyàmi, àwọn ẹlẹ́yẹ, àwọn ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ arógbásọmọ́balẹ̀. This group of people, they have power over any medicine to ban it or to seize its power. The person that want to use charm or juju is supposed to be vindicated by ẹlẹ́yẹ, by the witches, so that we allow his juju or invocation to work effectively. Because these people, they hold the power of leaf and charm, anything invocative. And then you want to do juju, you don't even bother to take care of them, you don't even bother to recognize them. Ah, you are deceiving yourself. They will not allow that thing to work. So these are the four area where a majority of invocative charm and juju are rendered useless and make non-effective and not perform very well as of the old, as of the past. For those of you that are not hearing Yoruba language, I mean English language, so rather, I like to speak it in Yoruba so that you'll be able to understand what I mean better. Let's go. Ohun kan tí mo mẹ́nubà ní àkókò yìí ni wípé àwọn ìdí mẹ́rin kan wà tí kìí jẹ́ kí oògùn kó ṣiṣẹ́ bíi ti ayé ìgbàanì. Ohun àkọ́kọ́ ni pé àwọn oògùn tí à ń ṣe yìí, wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rọ àmúléwọ́ handset bó ṣe ń ṣiṣẹ́ ni. Níbi tí ò bá ti sí network, o ò lè fi handset rẹ call kó lọ ibì kankan. Níbi tí wọ́n bá ti rí òpó àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ sí tó máa ń ga gògòrò yìí, tó bá ń lo fóònù níbẹ̀, o ò lè rí nǹkan kan sí. O kàn ra set ẹ sọ́wọ́ ni, àtiwọ́ àti line rẹ, ojú kan náà lè máa wà, o ò lè rí network. Bẹ́ẹ̀ náà ni òògùn rí. Gbogbo ibi tí a bá ti ń sa oògùn, tá à ń jó oògùn tó yẹ kó ti la ká máa lo àwọn ìbẹ́mìílò lọ, yàtọ̀ fún oògùn ìlera bí oògùn ibà o. Oògùn tó bá ti fa ká máa lo ìbẹ́mìílò bí òkígbẹ́, ayẹta, àjàbò, egbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí kò bá ti lè sí pé a ní àwọn ìbọ bí ojúbọ òrìṣà tá à ń bọ níbẹ̀, àwọn oògùn yìí ò ní dáhùn. Torí pé ojúbọ òrìṣà yìí ní àwọn ẹ̀mí tí ó máa jẹ́ kí oògùn tá à ń ṣe yìí ó dá wa lóhùn wà, ibẹ̀ ni wọ́n máa kóra jọ sí ibẹ̀ nílé wọn. Tá bá sì ti wá ṣe oògùn kan tó jọ mọ́ tiwọn, ikọ̀ tí ó jẹ́ kóògùn náà ó dáhùn, ojúbọ òrìṣà yìí ló ti wá darapọ̀ mọ́ wa láì jẹ́ kó jẹ́. Tí ò bá ti wá sí ìbọ, tí ò sí kankan, ká gbàgbé nípa pé oògùn yẹn ṣiṣẹ́. Abala kan nìyẹn. Abala kejì òun ni wípé Ọlọ́run ò dá wa bákan náà. Oògùn tí Táyé lò tí ó ṣiṣẹ́, Kẹ́hìndé lè má lò ó. Àwọn kan wà tó jẹ́ pé oògùn tí ẹ bá ti lọ jó ní orí ààrò, tẹ́ ẹ jó lórí iná, kò lè ṣiṣẹ́ fún wọn. Àwọn kan sì wà tó jẹ́ pé oògùn tẹ́ ẹ bá lọ̀ lójú ọlọ ló lè ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ àwọn kan sì leléyìí, ẹlẹ́jẹ̀ funfun ni wọ́n, tí wọ́n gbọ́dọ̀ lo ọṣẹ dúdú láti fi wẹ̀. Àwọn wọ̀nyí ló yẹ ká béèrè fún. Tá a bá ti béèrè, bí ewé àti egbò oògùn wa bá ṣe wò ó pọ̀ tó, á di aláìmọ̀ọ́ṣe náà ni.
Torí kò ní ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni àìní ìmọ̀ tó nípa àkóso oògùn tí a fẹ́ ṣe tàbí àìní ìmọ̀ tó nípa èròjà tí a fẹ́ lò. Ẹlòmíì ò mewé, kò megbò, ó kàn rí àkáǹtì bàbá ìwé ògùn, bàbá ìwé bẹ̀rẹ̀ sí ní ṣe. Kò mọ òǹkà, kò mọ ọjọ́ tó yẹ kó ṣe, kò mọ gbólóhùn tó yẹ kó pè sí oògùn tó fẹ́ ṣe, kò mọ àkókò tó yẹ kó ṣe é. Á sì rí oògùn bẹ́ẹ̀, á ní kò jẹ́, nípa àìní ìmọ̀, àìní òye tó nípa nǹkan tó gbé dání tó fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé àwọn kan ní Olódùmarè kó ilé ayé lé lọ́wọ́, àwọn ìyá mi ẹlẹ́yẹ, àwọn ní ó wà ní ipò ewé àti egbò. Ìwọ tí wọ́n bá yọ̀ǹda fún kí ewé ó jẹ́ fún ọ ní ó jẹ́. Ìwọ tí wọ́n bá fẹ́ kí ewé bá yọ̀ǹda fún pé kí egbò ó jẹ́ fún ọ ló máa gbà. Pàápàá jùlọ oògùn tó bá ti fa ìbẹ́mìílò ká pe nǹkan jáde, ká ṣe kinní kan ká, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ rí i pé wọ́n ní kán tó lo oògùn fẹ́lòmíì, kán lọ lo ẹ̀yọ́nú ayé fún un. Nítorí náà, ìwọ olùgbọ́ mi, àwọn ọ̀nà mẹ́rin yìí, pàápàá jùlọ ìwọ tó jẹ́ babaláwo tàbí ojú oníṣègùn tàbí ó jẹ́ adáhunṣe, torí àwọn mẹ́ta ló wà tá à ń fojú kan wò: adáhunṣe, oníṣègùn, babaláwo, ká tẹ̀ pé ní mẹ́rin gan, àti àwọn bàbá àti àwọn olórìṣà. Àwọn nǹkan mẹ́rin tí kì í jẹ́ kí ewé àtegbò tó bá jọ mọ́ ìlò àlìjànú tàbí ìlò ewin tàbí ẹbọra tí kì í jẹ́ kó jẹ́ nìyẹn. Tá bá ti lè ṣe àkíyèsí mẹ́rẹ̀ẹ̀rin yìí, tá a sì mú àwọn òfin rẹ̀ lò, kò sígbà tá a máa so oògùn tí kò ní jẹ́. Torí ibi tí ayé ń lọ ń sìn, dandan ni kí ká máa dira. Dandan ni ká máa dira. Ṣùgbọ́n ẹlòmíì, gbogbo ara ló fi kó oògùn jọ hèlèmọ̀ láìmọ̀ wípé irọ́ ló ń kó jọ. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ti sá ládàá, àdá ó wọlé. Bí ẹ̀yin ìbọn sí, ìbọn ó wọlé. Ẹlòmíì tó bá kí nǹkan kéré, á ti wọlé. Ṣé bó ń so oògùn, ṣé bó ń so oògùn? Ṣùgbọ́n àwọn ìpìlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí tí ò bá kíyèsí, á kàn dàbí ẹni pé kò mọ̀ ṣe ni. Lágbára Olódùmarè, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ifá ní n ò rójú apéré mọ́ pété, n ò rójú apèrè mọ́ pété, n ò rójú apété ń pèrè. Adífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń sáwọdé lọ́ọ̀lù láwẹ̀, gbogbo ará láwẹ̀ pátápátá ẹ̀ka ní gbogbo wọn. Oníkóńdó yọ kóńdó, oníkùmọ̀ yọ kùmọ̀. Èṣù lọ́ọ̀ gbọ́dọ̀ jà, orin ni kọ́ máa kọ. Ó wá sí ará Ìlàwẹ̀ mórúpó. Ará Ìlàwẹ̀ mórúpó. Epo tí mo rù, ẹ má mà jí ó fọ́. Ará Ìlàwẹ̀ mórúpó. Ire o.
Òtítọ́ nífà, Ifá ni ń ṣe là, ẹ̀sìn mi ti pé o, ó yẹ kí n níwà.
Òtítọ́ nífà, Ifá ni wọ́n ṣe là, ẹ̀sìn mi ti pé o.
Ọmọọba Sunday Atóyèbí Adétilóyè, Ifá ńlá Olókùkù tó fi ìlú Ìpẹ̀rìndó ṣe ibùgbé dé, ìrọ̀rùn dé, ọ̀nà àbáyọ dé, ojútùú sí ìṣòro ẹ̀dá dé. Kí ló ṣe ọ́ tí ò sẹ́nìkan rí tó rò pé kò sọ́nà àbáyọ mọ́? Ọmọọba Sunday Atóyèbí Adétilóyè, Ifá ńlá Olókùkù wà lára àkàndá ẹ̀dá kan gbòógì tí Elédùà fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàlàyé fún wa kí ni Ifá wí, ìtumọ̀ àlá, ìwúlò ewé àti egbò, àlàyé nípa ara ẹni.